Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe lórí ọ̀rọ̀ update Mohbad la mú wá fún yín o. Ṣé ẹ mọ̀ pé a sọ fún yín wípé Sam Larry àti Naira Marley, wọ́n pe àwọn ọlọ́pàá lẹ́jọ́, wọ́n dẹ̀ pe ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n pè wọ́n lẹ́jọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo update tèmi. Wọ́n ní wọ́n tún pe adájọ́ ilé-ẹjọ́ magistrate lẹ́jọ́ o. Wọ́n ní láti ọjọ́ yìí ni wọ́n ti ti àwọn mọ́lé, wípé àwọn ò ní ẹ̀rí kankan, wọn ò rí ẹ̀rí kankan láti fi ti àwọn mọ́lé. Wọ́n gbé adájọ́ lọ sí ilé-ẹjọ́ wípé kí lọ́ọ̀yà wọn pè wọ́n lẹ́jọ́, àti ìjọba ìpínlẹ̀ Èkó àti gbogbo àwọn tó jẹ́ pé wọ́n fi àbùkù kàn wọ́n lórí ọ̀rọ̀ ikú Mohbad, pé àwọn ò mọwọ́, àwọn ò mẹsẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Kí ló dé tí wọ́n ti àwọn mọ́lé láì lè gba bond àwọn? Ṣé ẹ mọ̀ pé wọ́n ní tí suspect tó bá ti wà ní àtìmọ́lé fún 48 hours, pé ó yẹ kán gba bond ẹ̀ jáde. Wọ́n ní láti ọjọ́ yìí, wọn ò jẹ́ kí wọ́n gba bond àwọn, wípé àwọn ò dẹ̀ mọ̀ nípa ikú olóògbé. Wọ́n nítorí ẹ̀ ni àwọn fi máa pe ìjọba ìpínlẹ̀ Èkó ní ẹjọ́, àwọn pe adájọ́ magistrate lẹ́jọ́ àti àwọn ọlọ́pàá, àwọn á pè wọ́n lẹ́jọ́. Wọ́n ní 21 days ni ó yẹ kí wọ́n fi ti àwọn mọ́lé o. Wọ́n ní ṣùgbọ́n ní ìsín ó ti ń lọ sí over 30 days tí àwọn ti wà ní ọgbà ẹ̀wọ̀n, wípé kí ló dé tí wọ́n fi ìyà jẹ àwọn láìmọ̀dí láìṣẹ̀, wípé àwọn ti sọ gbogbo tẹnu àwọn, wípé ṣe bí ẹsẹ̀ ara àwọn làwọn fi rìn wá sí Èkó láti wá bá wọn ní Pàǹtí, wípé kí wá ló dé tó jẹ́ pé kò wá sí any other thing ju wípé wọ́n kàn ti àwọn mọ́lé tó ń fìyà jẹ àwọn lọ. Wọ́n ní àwọn ò lè fi mọ́ra mọ́, wípé àfi kí wọ́n bá wọn ní ilé ẹjọ́, wípé àwọn dẹ̀ máa sue ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n máa sanwó ìtanràn fáwọn, wọ́n máa sanwó damages fáwọn àti àwọn ọlọ́pàá náà. Ẹ̀yin náà mọ̀ wípé ọ̀rọ̀ Mohbad là ń sọ update ẹ̀. A dẹ̀ mọ̀ pé olóògbé ó kú ní September 12, 2023 tá a wà nínú ẹ̀ yìí. Ọjọ́ kejì dẹ̀ ni wọ́n lọ sin olóògbé. Nígbà tí àwọn ọlọ́pàá dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí, wọ́n lọ wú òkú olóògbé láti ṣe autopsy. Up till now, a ò tí gbọ́ èsì autopsy o. A sì ń dúró de èsì autopsy. A sọ fún yín ní pé láti September 25th ni wọ́n pe bàbá Mohbad, wọ́n pe ìyàwó Mohbad tó ń jẹ́ Wùmí àti màmá Mohbad lọ sí ilé ẹjọ́. Gbogbo wa náà dẹ̀ la gbọ́ nǹkan tí Spending tó sọ ní ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó mọ̀ nípa ọ̀rọ̀ olóògbé, nítorí pé òun ló pe nọ́ọ̀sì tó fún olóògbé ní abẹ́rẹ́. Lẹ́yìn èyí ni wọ́n sún ìgbẹ́jọ́ sí November 7, 2023, èyí tí wọ́n máa lọ sílé ẹjọ́ ní next week. Ṣẹ mọ̀ pé next week ní November 7, ìgbà yẹn ni wọ́n máa lọ sílé ẹjọ́. Ìgbà tí wọ́n dẹ̀ pé Naira Marley, Prime Boy àti Sam Larry pé kí wọ́n wá sí ilé ẹjọ́ ní Ìkòròdú l'Ékòó, wípé wọ́n ní láti wá gbọ́ ti ẹnu wọn. Lóòótọ́ wọ́n ti give statement o, wọ́n dẹ̀ ti gbọ́ tẹnu wọn, but a mọ bí wọ́n ṣe fẹ́ gbé ìgbẹ́jọ́ yẹn sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé gbogbo update tá a ti ń sọ látijọ́ yìí, ibi tí wọ́n sọ ọ̀rọ̀ dé nìyẹn. Kété tí wọ́n bá dẹ̀ ti lọ sí ilé ẹjọ́ yìí, èyí tó jẹ́ pé wọ́n ní ilé ẹjọ́ coroner, ìgbà yẹn la tó máa mọ another update tí a máa mú wá fún yín. Ṣùgbọ́n the next thing tá à ń gbọ́ òun ni pé Naira Marley àti Sam Larry gangan, àwọn gan fẹ́ sue ìjọba ìpínlẹ̀ Èkó. Wọ́n fẹ́ sue àwọn ọlọ́pàá fún damages. Wọ́n dẹ̀ fẹ́ sue adájọ́ magistrate court pé wọ́n ti àwọn mọ́lé lásán láì nídìí. A ti sọ update fún yín lánàá, ṣùgbọ́n àwọn nǹkan tá a bá tún gbọ́, a tún máa mú wá fún yín ní pẹrẹwu. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà mọ̀gbà tá a ti wà lẹ́nu ọ̀rọ̀ ikú olóògbé yìí. A dẹ̀ fẹ́ justice for Mohbad. A fẹ́ kí gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú olóògbé, a fẹ́ kí wọ́n fi ojú ba ilé ẹjọ́.
A dẹ̀ mọ̀ pé àṣírí wọn máa tú ní agbára Ọlọ́run. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ mọ̀ pé wọ́n ti fi ẹ̀sùn kan Sam Larry àti Naira Marley wípé wọ́n bully Mohbad nígbà tó wà láyé, ìyẹn Ìlérí Olúwa ọmọ Alọ́ba? Wọ́n ní wọ́n dẹ̀ bully òun àti Sam Larry ni wọ́n fi ẹ̀sùn kàn. Wọ́n dẹ̀ ní wọ́n tún fún wọn ní another offence wípé assault. Ẹ̀yin náà, ẹ wo gbogbo fídíò èyí tó ń pass lórí social media, bí Sam Larry ṣe máa ń mú ẹgba tó máa ń lé Mohbad kiri, tó máa ń lù kiri. Ṣé assault kọ́ yẹn? Ní ìsìn, wọ́n wá ní àwọn fẹ́ pẹjọ́ wípé àwọn kọ́ làwọn pa olóògbé. Lóòótọ́, ẹ lè má pa olóògbé, ṣùgbọ́n ẹ lọ́wọ́ nínú pé kẹ́ ẹ assault, kẹ́ ẹ fún un ní assault àti kẹ́ ẹ bully olóògbé. Gbogbo wa la fojú rí lórí social media, kò sẹ́ni tí ò rí. Even gan voice note tí Sam Larry sọ tó ní ṣé inú movie lẹ ti máa ń ròkù, gbogbo wa la rí yẹn náà. Gbogbo wa la rí nígbà tó sọ ipe ṣé inú movie lẹ ti máa ń ròkù. Mo ti play voice note yẹn fún yín rí, ẹ̀yin èèyàn lé. So ẹ̀yin èèyàn lé, gbogbo nǹkan tí àwọn Sam Larry àti Naira Marley ṣe, òun la rí lórí social media. Ṣé ẹjọ́ tó fẹ́ pè yìí, ṣé ọ̀nà tó tọ́ ni àbí kì í ṣe ọ̀nà tó tọ́? Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ dáhùn question yìí. Ẹ wá ní kán fi yín sílẹ̀, ipẹ́ fẹ́ lọ on bail, kán wá bail yín out of the jail. Báwo náà ṣe máa bail yín out of the jail nígbà tó jẹ́ pé ẹ bully èèyàn nígbà tó wà láyé? Wọ́n dẹ̀ ní ẹ̀ tún assault, wọ́n ka assault fún yín, ẹ wá ní pé kán wá bail yín out. So ṣé ẹ rè pé àwọn ọlọ́pàá ò mọ nǹkan tó ń ṣe ni, àbẹ́rẹ́ pé wọn ò mọṣẹ́ wọn? Nígbà tí wọ́n bá bail yín out tí ẹ lọ, ẹ jọ nítorí Ọlọ́run, kí wàá ní pé wọ́n wá jẹ́ ọlọ́pàá fún, àti ní pé kí ni wípé òfin wà ní orílẹ̀-èdè Nàìjíríà fún? Ṣé ẹ mọ̀ pé criminal offence ni kéèyàn assault èèyàn? Ẹ mọ̀ àbí ẹ mọ̀ pé téèyàn bá bully èèyàn títí di ọjọ́ tó fi kú, ẹ mọ̀ pé bàbá criminal offence ni? Ẹ wá ní kán fi yín sílẹ̀, yín fẹ́ lọ on bail. Níbo lẹ ti gbọ́ tó ń ṣerú ẹ̀? Even gan lọ́ọ̀yà yín gan tó lóun fẹ́ pe ọlọ́pàá àti adájọ́ lẹ́jọ́, mi rè pé lọ́ọ̀yà yẹn, mi rè pé ó rò dáadáa, because tó bá rò dáadáa ni, kò ní gba irú ẹjọ́ báyìí, kò ní gbà. Àwa ń jà fún justice fún Mohbad. A dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, a máa rí justice yẹn. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ lọ́wọ́ nínú ikú ọ̀dọ́mọkùnrin yìí, ọmọ tó yẹ kó jayé, tó yẹ kí tọ́lọ́run fún ní ìmọ̀ àti o o o tó fún ní ìmọ̀ àti ọpọlọ lórí pé kó kọrin. Ẹ mú, ẹ dá ẹ̀mí ẹ̀ kúrú. Ṣé bẹ́yìn náà bímọ sáyé? Ọmọ 27 years old, ẹ dẹ́mi ẹ̀ kúrú. Ẹ wá ní pẹ́yìn kọ́ lẹ ẹ̀ pa. Tẹ́ ẹ bá tún fẹ́ pa ńkọ́? Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ń bully èèyàn, téèyàn harass èèyàn, ẹ mọ̀ pé ó lè pààyàn? Ṣé ẹ mọ̀ pé bully àti assault, ẹ mọ̀ pé ó lè pààyàn? Ẹ dá ẹ̀mí ọmọ ọlọ́mọ, ẹ dá légbodò, ẹ dá kúrú, ẹ pa àwọn òbí ẹ̀ lẹ́kún. Ẹ̀yin wá fẹ́ máa jayé. Níbo lẹ ti rí tán ń ṣerú ẹ̀? Ẹ máa fojú balẹ̀ ẹjọ́. Ilé ẹjọ́ dẹ̀ máa dá yín lẹ́jọ́. Ẹ lè kúrò ní ibi tí ẹ wà yẹn nítorí pé ẹ jẹ̀bi nǹkan tó fi kàn yín. Gbogbo evidence ló fi show pé ẹ jẹ̀bi. Kẹ́ ẹ máa gbá àwọn èèyàn dìde kán máa bá yín parọ́. Ọlọ́run Elédùmarè ń rí gbogbo wa o. Kò sí nǹkan téèyàn ṣe láyè tí ò ní gba èrè ẹ̀san ẹ̀. Bó ṣe eré, wàá gbẹ̀san ẹ̀. Bó ṣe ibi, wàá gbẹ̀san ẹ̀. Ó kù yín, ó kù Ọlọ́run, òkú ọ̀run gan á dẹ̀ dìde, á jà fún rẹ̀. Ẹ̀yin èèyàn wa, kò jẹ́ bó ṣe jẹ́. Please share this video, like and subscribe. God bless you all.